Ah, kalẹ̀ kalẹ̀ kalẹ̀. Kíní yóò lò ju 5 àbí 10 minutes lọ, 5 àbí 10 minutes. Àwọn ọmọ Yorùbá ló rán mi iṣẹ́, àwọn ọmọ káàárọ̀ oòjíire ló rán mi iṣẹ́. Ẹ kalẹ̀. Orúkọ mi ni Ààrẹ Almaroof Yekini. Mi ì ní time láti waste anybody nítorí ilẹ̀ ti ṣú. Mo rí yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ ibà gbogbo àwọn ọba wa lórí àwọn baálẹ̀. Ẹ jọ̀ọ́, yín tẹ́ ẹ bá gbọ́ kínní, ẹ tètè bá mi share ẹ̀ fún wọn láàrin ìṣẹ́jú 5 5 sí 10, ó lè má tó bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹnikẹ́ni ibikíbi tẹ́ bá mọ̀ pé lè bá mi post kínní sí, ẹ̀yin èèyàn, ẹ pín kiri. Ààrẹ Almaroof lórúkọ mi o. Ọmọ Ọ̀yọ́ Aláàfin ni mí, òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ má dé, ọmọ àtìbà, ọmọ àjòwú yọkọ lẹ́nu tọ̀ọ̀tọ̀ nìkan àjìfà. Gbogbo ẹ̀yin bàbá wa pátá tẹ́ wà nílẹ̀ káàárọ̀ oòjíire, gbogbo ẹ̀yin ọba wa pátá tí mi tiẹ̀ ní dárúkọ débi pé màá lọ ṣe mistake, gbogbo ọba pátápátá tó wà nílé káàárọ̀ oòjíire, gbogbo ẹ̀yin baálẹ̀ pátápátá, ìròyìn ti tẹ̀ wá lọ́wọ́ o pé wọ́n ti ń gbé báàgì tó fẹ́ máa fi wá ka yín mọ́lé lóru. Wọ́n ní 100 million, 50 million wọ́n fẹ́ máa gbé wá bá yín lóru nínú ilé. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ bá gbà á, ẹ ti finá sórí òrùlé sùn o. Àwọn ọ̀dọ́ ti sọ fún wa wípé kò sáyè fún nonsense mọ́ o. Ìgbà tàbáṣà ti kọjá. Ẹ wò ó mi tá a bá dé, ìyàwó bẹ̀rù kọ́kọ́ mọ́ o. Bọ̀ oríire fún àwọn tó máa wà lẹ́yìn wọ́ọ̀la, àwa náà fẹ́ lé foundation tó dá sílẹ̀. So any one of us tó bá di pé iná tó rú wa, ẹ nílé gbàyè ìjẹkújẹ. Ọba kọ́ba tó bá gba owó lọ́wọ́ wọn láti Àbújá, ọba kọ́ba tó bá gbé báàgì wá fún àwọn ọ̀dọ́ ń bọ̀ wá visit yín o. Kò síbẹ̀ ṣe lè gbá tí wọ́n ò ní gbọ́, kò síbẹ̀ ṣe lè gbá tá à ní mọ̀. Baálẹ̀ kí baálẹ̀ ní gbogbo ilẹ̀ Odùduwà tí wọ́n bá gbé owó wá fún, tẹ́ ẹ bá gbà á, àṣírí yín máa tú sí wa lọ́wọ́ o. Baálẹ̀, ọba, most especially ẹ̀yin ọba, wọ́n ti ròyìn pé a ti gbọ́ nínú ròyìn lálẹ́ yìí, àmọ́ mi lè dúró lọ́sẹ̀ tó ń bọ̀. Wọ́n wá ní jíṣẹ́ fún yín, gbogbo àwọn ọmọ Oòduà pátápátá. Kì í ṣe pé mi nìkan mo láyà o, but information ti dọ́dọ̀ tèmi síwájú àwọn míì. Tí bá wá ní kí n dúró di Sunday tó ń bọ̀, Monday tó ń bọ̀, ó ti máa pẹ́ jù. Gbogbo baálẹ̀ tó bá gba owó lórí ká má rí Odùduwà in diaspora, Odùduwà nation, gbogbo baálẹ̀ tó bá gba owó, gbogbo ọba tó bá gbowó, àwọn boys bọ̀ àfi sí ti yín o. Èmi ò ní sọ yòókù o. Àmọ́ ọba kọ́ba tó bá gbowó, kó ti mọ̀ yín pé òun ti fi orí ìtẹ́ bàbá ẹ̀, òun ti fi ta kite. Wàláì, gbogbo ẹnu mo fi sọ. Ẹ bá mi send ẹ̀ sí strong ibi tẹ́ ẹ mọ̀ pé àwọn ìjọba àtàwọn ọba kọ̀ọ̀kan ti lè gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi post kìíní síbẹ̀. Ọba kọ́ba, olóyè kí olóyè, baálẹ̀ kí baálẹ̀ tí wọ́n bá gbé owó wá fún wa láti Àbújá, a gbọ́ pé wọ́n ló yẹn bẹ̀rẹ̀ láti 100 million. Wọ́n fẹ́ fi shut up yín, wọ́n fẹ́ fi rí ilé ayé, wọ́n fẹ́ fi ra ilé ayé wa pa. So ẹ̀ nílé sọ̀rọ̀. Ọba tí wọ́n bá ti mọ̀ ṣẹ́ni pé mi ìdárúkọ ọba kankan, ọba tí àwọn ọ̀dọ́ bá ti fi lè gbọ́, kò síbẹ̀ ṣe lè gbowó yẹn tá à ní gbọ́. Àmọ́ ọba kọ́ba tí kíní ẹ̀ bá bọ́ sí lọ́wọ́ tó gba briefcase bí ìgbà tàbáṣà, àmọye àwọn ọba tó gbà o nígbà náà o, bọ̀ wọ́n jẹ́ ó yé wa pé ìgbà ìmọ̀ ni, ìgbà ọgbọ́n ti wá dé báyìí. Ọba kó ọba tó bá fi lè gba rìbá, ẹni pé mi sọ̀rọ̀ mi, ọba kọ́ba tí wọ́n bá gbé owó wá fún, baálẹ̀ kí baálẹ̀, wọ́n ní 50 million ní tẹ̀yìn baálẹ̀ ti máa bẹ̀rẹ̀. Wọ́n ní tàwọn ọba grade by grade, wọ́n ló máa bẹ̀rẹ̀ láti 100 lọ sókè. Ọba kọ́ba tó bá gba owó a, Kọ́ba tó bá gba owó ní ìròyìn tá a ti gbà lálẹ́ yìí, ọba kọ́ba tó bá gbé briefcase fún wà látàláì, àwọn ọ̀dọ́ máa wá visit ẹ̀. Kò tún wá ṣe ọ̀dọ́ ìlú yín o, àwọn ọ̀dọ́ Yorùbá parapọ̀ àti gbogbo àwa Yorùbá in diaspora pátápátá, a máa fún àwọn ọ̀dọ́ yẹn ní support. Ẹ wo eléyà ju EndSARS lọ, wàláì. Ọba kọ́ba ṣẹ́ wo, ọba kọ́ba, èmi ò ní fẹ́nu sọ yẹn o. Ọba kọ́ba, prince, ọba kọ́ba tó bá gba owó, ẹni pé mo ní kíní yóò mi ì sọ̀rọ̀ jù báyìí lọ o. Ẹni pé mò ń tẹnumọ́ ètò ẹ̀mọ́ yìí ní gbogbo ibi tẹ bá mọ̀ pé ẹ lè pín kíní yìí dé kí ó lè fi kàn wọ́n lára. Ẹni tẹ́ ẹ bá lọ́mọ ọmọ ọba, ẹ pín dọ́dọ̀ wọn. A ti gbọ́ nínú ìròyìn. Èmi sọ fún yín pé abetilukára bí ajere. Ṣe mọ̀ pé ní 2 years ago mo pe àmì information minister? Àwọn èèyàn rò pé mo ṣe yẹ̀yẹ́ ni, wọ́n rò pé mo fẹ́ lọ jẹ mínísítà kan ní. Irọ́ o, mínísítà ìlú tèmi bí ò ṣe ní bàjẹ́. Ọba tí wọ́n bá fún lówó nílẹ̀ kóòtù òjíire, tó o bá fi lè gba owó lọ́wọ́ àwọn olóṣèlú àbí láti Àbújá wá, láti Buhari, wọ́n ní ẹ̀yìn Sẹ́ríkì, àwọn baálẹ̀ ìtòsí ilé wọn lówó tí máa bẹ̀rẹ̀ láti 50, wọ́n lówó àwọn ọba máa bẹ̀rẹ̀ láti 100 million lọ sókè. Wàláì, ọba tá a bá fi lè gbọ́ pó gba owó, mi ìfẹ́ mọ bọ́ba náà ṣe tó nílẹ̀ Yorùbá. Ọba tó bá gba rìbá fún wa ní ọ̀tẹ̀ yìí, eléyìí ò ṣe gba Abacha o. Àwọn boys ti wake up o, ojú ti là. Sọ̀rọ̀ sókè làwà yìí, sọ̀rọ̀ sókè level àti ẹ̀wà jí sọ̀rọ̀ àwa gan ò kọ kú. Àmọ́ ọba tó bá fi lè gba owó yẹn, ẹni pé mò ń tẹnumọ́, ọba kọ́ba tó bá fi lè gba owó yẹn, ẹ wo ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá ṣí àkíní, ó máa dùn mí gan o. Ó máa dàbí pé mo kàn ń ṣiṣẹ́ lásán ni o. Ẹni pé mi ìgbowó bẹ̀, ìwọ mi ìfẹ́ fi èpè sí ìwọ tó o bá wo kíní tó o bá ṣí ẹ̀, á jẹ́ pé o fẹ́ kọ́ balẹ̀ Yorùbá jẹ́. Ìwọ tó o bá ti fi lè fi ojú ẹ rí tó o lè tẹ ṣíà ẹyọ kan péré, à ó wà lára tó support kílẹ̀ wá bàjẹ́. Ọba kọ́ba, lẹ́ẹ̀kan sí, mi ò ní pẹ́ pa. Ọba kọ́ba nílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ rí pé mo ti lóhun tó lé, mo wá bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ má gbowó lọ́wọ́ àwọn people yìí. Ẹ má gbowó lọ́wọ́ olóṣèlú kankan. Ẹ má gbowó látọ̀dọ̀ Buhari. Ẹ má gbowó lọ́wọ́ Fúlàní. Fúlàní lọ́wọ́ ẹ fún yín lówó kẹfì talẹ̀ bàbá yín. Gbogbo ẹ̀yin ọba Yorùbá lẹ gba Fúlàní sí, gbogbo yín lẹ gba Fúlàní lẹ Yorùbá pátá, kò síbi tẹ́ ẹ ti gbà. Ó ti jó wa lọ́wọ́ báyìí, ó ti wá jó wa lẹ́nu, àwa lè gbé mi, àdẹ̀ lè tú dànù. Ṣé ti rí pé ó ti di méjì? À ń gbóòórùn, a lè fà símú, a lè fà síta ní àsìkò yìí. Ẹni ọba, ẹjọ́ yín bàbá mi, ẹ má gbowó lọ wọn o. Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹni pé mo ra aṣọ jẹ́jẹ́. Kí ni date èní? Èní ni 23rd of February 2021, ní déédéé aago mélòó? Aago 8 gẹ́rẹ́gẹ́ nílẹ̀ tiwa ní ìlú Amẹ́ríkà. Ṣaago 8 ní àbágo 7? Aago 8 gẹ́rẹ́gẹ́. Today is 22, I mean 23rd of February 2021. Gbogbo ẹ̀yin kábíyèsí wa, gbogbo ẹ̀yin, ẹ má ti bú wọn o, ẹ má bú wọn o, ẹ má ti bú wọn o. Nísìnyí ni pé ọ̀rọ̀ ebú kọ́ lélẹ̀, ni pé help tẹ́ lè ṣe fún mi, tẹ́ lè ṣe fún ọ̀rọ̀ ọmọdọ́mọ yín ni wípé kẹ́ ṣí àkíní sí àwọn the largest page tẹ́ ti mọ̀ pé àwọn èèyàn lè gbọ́. Èmi ò forúkọ mi bo. Ààrẹ Almaroof ni mí, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ má di ọmọ àti bà. Kò sí ikú kan tó ń bọ̀ tá à ní bá po lórí ẹ̀ ń bẹ̀. Ọba ìlúkìlú tí wọ́n bá gbé briefcase fún lọ́tẹ̀ yìí, àwọn boys ń bọ̀ wá visit yìí o. Wọ́n ní sọ fún yín ni o. Wọ́n ní èmi náà ràn èmi lẹ́nu tèmi gbọ̀rọ̀, èmi ẹnu tèmi gbọ̀rọ̀ gan. Wọ́n ní ọba ní ilẹ̀ Yorùbá àti baálẹ̀ ní ilẹ̀ Yorùbá tó bá ti fi lè gba briefcase ní ọ̀tẹ̀ yìí lórí pé kí Yorùbá má lọ́ lọ ẹ̀, lórí pé ká má dúró lórí ilẹ̀ bàbá wa. Àwọn ò ní ní post o, àmọ́ ká dúró lórí ilẹ̀ bàbá wa.
Ọba kọ́ba àti baálẹ̀ tó bá gbà, Ọlọ́run máa fìyà jẹ yín o. Kọ́lọ́run wa tó fìyà jẹ yín, àwọn boys àwa ṣe ìdájọ́ ọwọ́. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o. Mo kí gbogbo yín o. Ire o. Please, please, please and please, every one of you lórí péjì yìí, ẹ bá mi ṣí àkíní kó kàn wọ́n, ẹ gbé kiri. Kò bá jẹ́ YouTube lẹ́ní, ẹ jù síbẹ̀. Kò bá jẹ́ BBC Yorùbá ni, ẹ jù síbẹ̀. Anywhere, Twitter, ẹ jù síbẹ̀. Instagram, ẹ jù síbẹ̀ kí gbogbo wọn lè rí. Thank you very much. God bless you.